Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi o, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibi tó ń gbé, ọ̀run ò dẹ̀ gbà níbi tó ń gbé gangan, ó wá fàyè ṣàpótí ìtìsẹ̀. He made the earth his footstool. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Sleep at night, wake up in the morning is one miracle. Mo rí i pé ó ga. You open your mouth, you put your own hand inside your food, you eat it yourself. It is not that they are serving you as if they are giving you the food. They are not spoon feeding you. Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí i pé ó ga. Mo rí i pé ó ga. Mo rí i pé ó ga bàbá. Hey, ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi o. Mo rí i pé ó ga. Mo rí i pé ó ga. Mo rí i pé ó ga púpọ̀. Oníṣẹ́ ìyanu. You have I've tasted of, have you tasted of his power? Oníṣẹ́ ìyanu. You have done me so much more, much more than I deserve. My eyes have seen, my ears have heard the wonders of your grace. Creation bow in all of you. The words you speak, oh God, the words you speak, turn things around. Has lifted us. You took away. Yes, Lord.
The chains that held me down.
Oníṣẹ́ o, oníṣẹ́ ìyanu.
You have shown us some wonders. I've tasted of your power.
Power.
Oníṣẹ́ ìyanu. You have shown me so much mercy,
much more than I deserve. Oníṣẹ́ ìyanu.
Oníṣẹ́ Ìyanu.
Oníṣẹ́ ìyanu.
Oníṣẹ́ Ìyanu.
Oníṣẹ́ ìyanu.
Oníṣẹ́ Ìyanu.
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 Ìyanu. Ìyanu. Ìyanu. Ìyanu. Ìyanu. Ìyanu. A gbé ọ̀gá. A yìn orúkọ rẹ̀ lógo. A gbé ọ̀gá. Torí ìwọ ni Ọlọ́run. A gbé ọ̀gá. A yìn orúkọ rẹ̀ lógo. A yìn orúkọ rẹ̀ lógo. A gbé ọ̀gá. Torí ìwọ ni Ọlọ́run. A gbé ọ̀gá. A yìn orúkọ rẹ̀ lógo. A gbé ọ̀gá. Torí ìwọ ni Ọlọ́run.
Àgbé ọ̀gá, àyìn orúkọ rẹ̀ lógo. Àgbé ọ̀gá, torí ìwọ ni Ọlọ́run. Àgbé. Lift up your hands. Lift your hands. Say àgbé ọ̀gá, àgbé ọ̀gá, àyìn orúkọ rẹ lógo. Àyìn orúkọ rẹ lógo. Àgbé ọ̀gá. Torí ìwọ ni Ọlọ́run. Ìwọ tó jókòó níbùjókòó láàrin àwọn áńgẹ́lì. Ìwọ tó jókòó níbi táwọn mímọ́ wọn ń gbé lọ́jọ́jọ́. Ìwọ tó gún wa ní ìtẹ́ ọ̀run tí kò ṣe ṣàkàwé. Ìwọ tó jẹ́ Ọlọ́run gbogbo àwọn áńgẹ́lì. Àgbé ọ̀gá. Àyìn orúkọ rẹ̀ lógo. Àgbé ọ̀gá. Torí ìwọ lọ́lọ́run. Torí ìwọ ni Ọlọ́run. Òrè rẹ̀ tóbi, ó máa yéye. Agbára rẹ̀ pọ̀, ó máa fẹ̀ kẹ̀kẹ́. Ìwà tó tóbi láì níyè. Ìwà làwa ó máa yìn lọ́jọ́jọ́ o, Ọlọ́run. Àgbé ọ̀gá. Àyìn orúkọ rẹ̀ lógo. Àgbé ọ̀gá. Torí ìwọ ni Ọlọ́run. Say, some people, they are just 35, they cannot dance. Ẹ máa wèmí àti pápá ń sìn, ijó ló mẹ́jà ká make ẹ̀, ojó ijó ni, ijó ló wà mẹ́. Mọ́mí Glory, o ti gẹ̀ẹ́tì kiri yẹn. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni náà, kò sẹ́ni.
Tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o,
Ó tóbi. Olúwa.
Olúwa.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni náà,
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi.
Kò sẹ́dá náà,
Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Olúwa.
Ẹrú olómìnira tó ń dẹni lọ́rùn. Òfin tí tóbi gbà mí lọ́wọ́ ogun tápá òbí mi ò ká. Olùgbèjà mi tó bá mi rogun láì mú mi lọ, tó ṣẹ́gun bọ̀ akọni ni ọ́ o. Olúwa ó tóbi yé.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o.
Yé ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi Olúwa. Da-da-da. Bó ti tóbi tó o, làánú rẹ̀ tóbi. Bó ti tóbi sẹ́ o, òdodo rẹ̀ tóbi o. Ó tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í yẹ̀ o. Ààrò ńlá tó gbọ́ jíjẹ mímú ayé gbogbo aláìlè tán o. Ọgbọ́n tó kọjá orí ayé gbogbo. Ó tóbi o.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Olúwa ó tóbi.
Ó tóbi, ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi. Kò sẹ́dá tá lè fi
Ṣàkàwé rẹ̀ o. Ó tóbi.
Olúwa. Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní òyìn ó. Iṣu ẹ̀jẹ̀ fún Jésù kan.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní òyìn ó.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní òyìn ó.
Àtìlẹ́yìn kí á má jẹ̀yìn mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní òyìn ó.
Ó yá ìjó rẹ̀ dà.
Ijó mi rèé.
Pásítọ̀ Adéwálé ìjó yẹn dà. Ó ṣe é.
Ẹ̀dà fún Jésù kan. Ọba
Tó bá ṣe pé èmi nì wá.
Forever. Father, to you, Lord.
Be all the glory.
To you, oh.
Be all the honor.
To you, Lord Jesus.
Be all the glory.
And adorations
forevermore.
Hey, to you, Lord.
Be all the glory. Be all the honor. Be all the glory and adorations forevermore.
If we call to Him,
He will answer us.
If we run to Him,
He will run to us.
If we lift our hands,
He will lift us up.
Come and praise His name.
For He's in our God. Oh, sing for joy to God, our strength.
Oh, sing, oh, joy to God, our strength.
Oh, sing for joy to God, our strength.
Oh, sing for joy to God, our strength, our strength.
Oh, sing for joy to God, our strength, our strength.
If we call to Him,
He will answer us.
If we run to Him,
He will run to us.
If we lift our hands,
He will lift us up.
Come and praise His name.
For He's in our
If we call to Him,
He will answer us.
If we run to Him,
He will run to us.
If we lift our hands,
He will lift us up.
Come and praise His name.
For He's in our God. Oh, sing
For joy to God, our strength. Oh, sing for joy to God, our strength.
Oh, sing for joy to God, our strength.
Oh, sing for joy to God, our strength.
Oh, sing for joy to God, our strength.
Our strength.
Our strength.
All right, onye leme mma lekwa ikpere n'ala.
Chineke ịdị mma. Otu a.
Onye leme mma lekwa ikpere n'ala. Chineke.
Ịdị mma.
Onye leme mma lekwa ikpere n'ala.
Chineke ịdị mma.
Onye leme mma lekwa ikpere n'ala.
Chineke ịdị mma.
Otito dịrị gị lekwa ikpere n'ala e.
Chineke ịdị mma.
Otito dịrị gị lekwa ikpere n'ala e.
Chineke ịdị mma.
Chineke ịdị mma e.
Chineke ịdị mma.
Chineke ịdị mma.
Chineke ịdị mma.
Chineke ịdị mma. Onye ọma, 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 onye ọma,
Onye ọma, Chineke ịdị mma.
Ọba kan wà o, ọba, ọba, ọba kan wà o, ọba, ọba, ọba kan wà o, ọba, ọba, ọba kan wà o, ọba, ọba. Ee, kábíyèsí ọba tuntun, olórí ayé, oníkọ́kọ́rọ́ ayé, olóòkú àjọbọ, kábíyèsí ọba
tuntun, tuntun, tuntun. Iṣu ẹni ọjọ́.
Ọba kan wà, ọba, ọba, ọba kan wà o, ọba, ọba, ọba kan wà, ọba,
Ọba,
ọba kan wà o, ọba, ọba. Ee, kábíyèsí ọba tuntun, olórí ayé, oníkọ́kọ́rọ́ ayé, olóòkú àjọbọ, kábíyèsí ọba tuntun, tuntun, tuntun.
olórí ayé, oníkọ́kọ́rọ́ ayé,
Ọba kan wà sẹ́.
Ọba, ọba,
Ọba kan wà o.
Ọba, ọba,
Ọba tó tó olórí ayé.
Olórí ayé.
Oníkọ́kọ́rọ́ ayé.
Oníkọ́kọ́rọ́ ayé.
Olóòpọ̀ àjọmọ́ kábíyọ̀ òsì ọba tó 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 tó. Ọba lọba tí ń fọba jẹ, alágbàlá ìrè àwúre, àdánìkan jọba, àdánìkan gorí oyè,
Kò tẹ̀ sẹ́ni tó lè rọ̀ láì.
Ọba tí ń gba ìdọ̀bálẹ̀ ọba, onírùkẹ̀rẹ̀ iná ọlọ́pàá ògo, ọba tó sì jẹ́ kọ́rùn àtàyè tó wà.
Ọba tí kò nílé kan ó láéláé.
Ọba ìgbàanì,
Ọba ìgbà tuntun.
Ọba ayé wọn kì í ju ààrẹ lọ, ọba tí kì í ṣẹgbẹ́ ààrẹ àgbáyé o, ọba tó lè gbọba, ọba tó lè lè ọba. Ọba kan wà.
Ọba, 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 ọba,
Ọba kan wà o.
Ọba, ọba.
Kábíyèsí ọba tó tó olórí ayé.
Olórí ayé.
Oníkọ́kọ́rọ́ ayé.
Olóòpó àjọbọ kábíyèsí ọba tó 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 tó.
Kò ṣe kábíyèsí.
Jésù ìwọ lọ́ba. Jésù ìwọ lọ́ba. Ìwọ lọ́ba. Jésù ìwọ lọ́ba. Ìwọ lọ́ba. Jésù ìwọ.
All right now. Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Mo ní tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Àbàrà mòórè jẹ ni mí o. Tí n bá sọ bẹ́ẹ̀.
Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò.
Ọpẹ́rẹ́ tí n bá
Sọ pé Ọlọ́run ò ṣètò.
Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Àbàrà mòórè jẹ ni mí o. Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí n bá sọ pé Ọlọ́run kò ṣètò. Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Àbámọ̀ òrè jẹ ni mí o. Tí n bá sọ bẹ́ẹ̀.
Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò. Àbọ̀rọ̀ mọ́ rẹ̀ jẹ́ ní o.
Òun ló mú mi lábú ayé já. Òun ló yọ mí ní kankan ayé o. Òun ló sọ pé kí n máa rìn, kí n máa yọ fanda, mi ò jẹ́ sọ pé ṣètò. Bí ò bá mi dé nínú ayé, mi ò jẹ́ sọ pé Ọlọ́run ò ṣe o. Bí ò bá sí tọ́ Ọlọ́run àgbáyé o, ẹbí mi ibo ni bá wà tí n bá sọ pé
Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò.
Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí n bá sọ pé
Ọlọ́run ò ṣètò.
Àbára mọ́rẹ̀ jẹ́ nínú o. All right now, onye na-eme mma, imeela, imeela.
Imela, imela.
Imeela, imeela. Ah, imeela, imeela.
Imela,
Imeela, oh. Imeela, oh. Jehovah. Olódùmarè, adúpẹ́, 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 adúpẹ́,
Adúpẹ́.
Olódùmarè.
Adúpẹ́, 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 adúpẹ́.
Adúpẹ́ ooo, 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 Jehovah. Tó bá ṣe pé mi nìwọ ni màá jíjó Jésù dáadáa.
Tó bá ṣe pé mi ni wọ́n ní màá jíjó Jésù dáadáa. Ìtú ẹ̀dẹ̀ fún
Ó di pẹ̀lú. Tó bá ṣe pé mi nìwọ ni màá jíjó Jésù dáadáa.
Tó bá ṣe pé mi ni wọ́n ní màá jíjó Jésù dáadáa.
Bàbá Mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Àdúpẹ́ o, bàtà ti bí wa o. Látọmọ wọn títí dàkókò yìí o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́ o. Gbogbo orí wa kò tó san oore o. Ọpẹ́lọpẹ́ Jésù láyé wa o. Níbo la bá wà bí òsítọ́ Olúwa o? Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Ìtú ẹ̀dá Jésù jọ.
Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù ní alágbára o, gbogbo ayé ló mọ̀ o.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Òun ní alágbára o, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Hallelujah. Ìwọ ló gbà wá là tá fi sọ wípé o ṣé o.
Ìwọ ló gbà wá là la fi sọ wípé o ṣé. Ọba mi tó.
Ìwọ ló gbà mí là mo fi sọ wípé o ṣé o.
Ìwọ ló gbà mí là mo fi sọ wípé o ṣé.
Èmi á forúkọ mi sí, orúkọ tiẹ̀ ni kò fi sí. Tọ́pẹ́ ń sọ pé o ṣé. Tọ́pẹ́ ń sọ pé o ṣé. Nítorí pé o dára sí mi. Èmi ń sọ pé o ṣé. Ó yá mo sọ̀rọ̀. Tọ́pẹ́ ń sọ pé o ṣé. Ṣé wọn náà tún jẹ́ Tọ́pẹ́?
Tọ́pẹ́ sọ pé o ṣé.
Tọ́pẹ́ lórúkọ ẹ. Èní lẹ ṣe ń jẹ orúkọ. Ìbùkún ń sọ pé o ṣé. Sọ̀rọ̀ náà. Déọlá ń sọ pé o ṣé. Confidence ń sọ pé o ṣé. Tẹ̀símọ́ní jágà ń sọ pé o ṣé. Ìwọ ló ṣe wá lóore o, láàfin sọ pé o ṣé. Lọ́gán tí Jésù dé olùgbàlà, ayé mi létò. Ẹ wo kò sórúkọ táyé ò lè pé ní. Wọ́n máa pè ní lágàn lọ́nà gbogbo. Bó o bá lówó lọ́wọ́ àgàn ni. Bó o bá bímọ o àgàn ni. Bó o bá tẹ́gbẹ́ kó dàgbà gàn ló jẹ́. Ṣùgbọ́n lọ́gán tí ó dé tí Jésù dé o.
Lọ́gán tí ó dé.
Àmọ́ lọ́gán tí ó dé olùgbàlà ìṣẹ̀dá.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé olùgbàlà ayé mi létò. Lọ́gán tí Jésù dé olùgbàlà ayé mi létò. Lọ́gán tí ó dé ó wá ṣẹ̀dá ayé mi létò. Thank you, Lord Jesus. Lift up your hands and worship Him. Celebrate His majesty. He's the reason for this season. Thank you, Lord Jesus. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Ogun tá a jẹ yìí, tá à ń celebrate lọ́wọ́ yìí, àwọ̀ tiẹ̀, a ṣiṣẹ́ fún un. À ń jẹ ogún yẹn nítorí pé Ọlọ́run ó rán Jésù wá láti wá kú fún wa ni. Ogún ìbí ìlú ọ̀run, ògo ni fún orúkọ rẹ̀. Thank you, Lord Jesus.
Ask me who is Jesus, and I will tell you things he has done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me when I've not met him at all. Òun ló wá mi rí orin náà ṣáko. Òun ló wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo sì mọ̀. Iyebíye nìràpadà mi. Ta ló dàbí rẹ̀? Bí rẹ̀ o. Láyé àti ọ̀run kò sí o. I've never seen any God like you. Oh, like Jesus. Kò sí o. Bẹ́ẹ̀ ni kò sí o.